Èèyàn ọmọ bẹ́ẹ̀ dáa.
Àwa rèé sà, kí lẹ fẹ́ o?
Ah, ayé rẹ̀ á dáa, jọ ṣe ní trophy.
Ó wà.
Nǹkan tí ẹ gbọ́dọ̀ ní ní bá mẹ́yọ kan wá kí n bẹ̀rẹ̀ látòrí ẹyọ kan. Ó yá. Ah, dúró, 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 kí iye. Kí iye.
Trophy.
Trophy, láti pé mo rà tọrọ trophy ń bè, ṣé pé èso mi mo fẹ́ san ni? Ṣé èyí mọ̀ pé wọ́n máa ń pariwo lórí kinní ni? Ṣé trophy wá kéré nínú ayé ni? Kéde jẹ́yàn tí kinní kan ń mú kinní kan, ẹ̀yà tí máa pariwo, ẹ̀yà tí máa ṣe, ìní hype man bè ni.
Ó wà.
Ìdẹ̀ ní dorí mé.
Ó wà.
Mo like ariwo mo ṣe wà. Owó mi mo fẹ́ san, pariwo lé mi lórí.
Okay, sir.
Padà, padà.
International representative, ladies and gentlemen.
Wàá gbá yìí.
Ìjẹ̀ṣà Ẹkùn.
Wàá ti máa, wàá ti, wàá ti.
Ìjẹ̀ṣà Mẹ́kò.
Wàá ti máa gbọ́.
Bàbá landlord.
Wàá gbá yìí.
Ladies and gentlemen, you got Ìjẹ̀ṣà Ẹkùn. Fucking money, Ìjẹ̀ṣà Ẹkùn in the building. One person going down. You don't motherfucking get it twisted tonight.
Wàá ti máa gbọ́.
Ladies and gentlemen.
Wàá ti máa gbọ́.
You know Ìjẹ̀ṣà landlord. Ìjẹ̀ṣà Ẹkùn.
Wàá ti máa gbọ́.
You know what the time is now.
Wàá ti máa gbọ́.
Don't get it twisted. Shut down.
Nǹkan kan ń sọ rèé. Ah, ó ṣe fún mi ní kinní bí ìgbà kó jẹ́ pé ṣe mo wá tọrọ ẹ̀ bẹ́ẹ̀ ní èso mi mo fẹ́ san ni.
Continue.
Ayé lóyìnbó á jẹ kú. Mélòó ni ayé òun náà kúrò á máa stress ara. Ó wọ bọ́dí. Ẹ ọmọ dà, jọ̀wọ́ fún mi ní bíìlì mi, mo tún níbomi mo fẹ́ fẹsẹ̀ tẹ̀. Ayé rẹ̀ á dá wà.
Another one going down for the way Baba Ìjẹ̀ṣà Ẹkùn. Ladies and gentlemen, bringing it to you live and direct. Don't get it fucking twisted. You know Baba Ìjẹ̀ṣà, you know Ìjẹ̀ṣà Ẹkùn. International Ìjẹ̀ṣà Ẹkùn in the building right about now. Don't get it fucking twisted. I love you, sir. You know what the time is now. Bàbá.
Pariwo rẹ̀, pariwo rẹ̀.
Bàbá, ẹ̀yẹ nígbà láìka ariwo.
Wèrè wo ló máa bí ẹnì kẹ́ bá ń pa kí?
International.
International.
Boxman.
Dúró, dúró, dúró.
That's what bulls are, boss and boss.
Àní kí ni ìjọba mi pa kí ni ìṣe ọ̀rá kan mi? Dúró, ó mọ̀ ká ariwo rẹ̀ ní dí mi lójú, ẹ jẹ́ kí n rí nǹkan kí n kan sí.
Àwọn àgbà bọ́lọ̀.
Dúró, dúró, mi ìsàgbà bọ́lá àgbẹ̀ ìfarabalẹ̀.
Ìjẹ̀ṣà Ẹkùn.
Farabalẹ̀ jáde, kí ló ṣẹlẹ̀?
Boss and boss.
Èló ni kọ síbẹ̀?
150K.
Tí n bá fẹ́ sí ṣọ́ọ̀bù trophy gan, èló ni, mélòó lo 150 tán máa fi sí ṣọ́ọ̀bù?
Hello, sir. Cash or transfer?
Dúró, bá mi yọ owó dorí mé kúrò bẹ́ẹ̀, èló ni máa
You think say you dey wise?
Dorí mi, cash or transfer, sir? International